Kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Iléeṣẹ́ ọkọ̀ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fa ọwọ́ ẹni tí ń ṣe ẹ̀ṣọ́ ààbò DSS sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sẹ́yìn. Àwọn ọmọ ológun ni wọ́n ti sọ ọ́ di mímọ̀ nígbà tí wọ́n pagi ìkìlọ̀ fáwọn tó ń pè fún ìṣèjọba ológun lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti sọ di mímọ̀ fún àwọn ìpínlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà láti fọwọ́sowọ́pọ̀ fún àyípadà rere. Iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ àwọn ẹlẹ́wọ̀n lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé irọ́ tó jìnnà sí òtítọ́ ni pé Bobrisky kò ṣe ẹ̀wọ̀n ní ọgbà àtúnwàṣe. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ni wọ́n ti ń dẹ ọdẹ arákùnrin kan látàrí bó ṣe ṣe àwọn ọmọ rẹ̀ méjì ní ìṣekúṣe. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ikọ̀ ọmọ ológun lórílẹ̀‐èdè Israel ni wọ́n ti rí ọwọ́ tó àwọn ènìyàn kan tí wọ́n dàbí alamí fún àwọn ènìyàn tí ó jẹ́ olùtakò orílẹ̀‐èdè náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Samuel Chukwueze, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ní àwọn ikọ̀ agbábọ́ọ̀lù láti orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì ti tò wọ́wọ̀wọ́ láti rà wọlé nínú oṣù kínní ọdún yìí. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube bàbá gbàgede ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa wò lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fa ọwọ́ ẹnìkan tí ń ṣe Adégbóyèga Fàsásí, ẹni tí ó jẹ́ olórí àwọn ẹ̀ṣọ́ ààbò sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sẹ́yìn. Bákan náà ni wọ́n ti yan ẹlòmíì tí orúkọ rẹ̀ ń jẹ́ Rasheed Àtàndá Lawal gẹ́gẹ́ bí ẹni tí yóò máa bọ́ sí ipò náà. Bó tilẹ̀ jẹ́ wípé ohun tó mú ìgbésẹ̀ yìí wáyé ni kò tí ì hàn sí ẹnikẹ́ni ní alẹ́ ọjọ́ Àìkú Sunday àná, ṣùgbọ́n àwọn èèyàn kan sọ ọ́ di mímọ̀ wípé ẹni tí ó jẹ́ olórí ẹ̀ṣọ́ ààbò yìí ni ó fẹ́ gùn lé àwọn ètò ìdánilẹ́kọ̀ọ́ kan ní ilẹ̀ òkèrè ni wọ́n ṣe ní kó bọ́lẹ̀ nípa ti ipò náà láti lè lọ gbájúmọ́ ètò ẹ̀kọ́ náà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú láti ọwọ́ ẹni tí ń ṣe agbẹnusọ fún ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS Tósìn Àjàyí ni ó ti wá rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti bu ọwọ́ lu ìgbésẹ̀ náà láti lè fún Fàsásí láàyè láti lọ tẹ̀síwájú nípa ti ètò ẹ̀kọ́ rẹ̀ àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀nà tí wọn yóò fi máa gbà ṣe iṣẹ́ wọn nípa ti ọ̀rọ̀ ètò ààbò pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti pagi ìkìlọ̀ fún gbogbo àwọn ènìyàn tí wọ́n ń pariwo kí ìṣèjọba ológun kó wáyé lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé irúfẹ́ ìgbésẹ̀ yìí ló yẹ fún ìjìyà lábẹ́ òfin ti orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà sọ di mímọ̀ wípé àwọn jẹ́ olótìtọ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àwọn kò sì ní fi àyè gba irúfẹ́ nǹkan wọ̀nyí láti rí pé ètò ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà ò ní ìdàgbàsókè, gẹ́gẹ́ bí ó ti ṣe jẹyọ nínú àtẹ̀jáde tó wáyé láti ọwọ́ ẹnìkan tó jẹ́ agbẹnusọ wọn, ìyẹn Ọ̀gágun Tukur Gusau, níbi tí ó ti fi ọ̀rọ̀ náà léde wípé ní báyìí àwọn ti gbájúmọ́ iṣẹ́ àwọn láti rí pé ó múnádóko àti láti máa ṣe ìdáàbòbò fún ohun tó ní ṣe pẹ̀lú ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà láti lè rí pé àlàáfíà àti ètò ààbò ó múnádóko lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ṣe wá sọ di mímọ̀ wípé àwọn èèyàn tí wọ́n pariwo fún kí ìṣèjọba ológun kí wọ́n gba ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà nínú fọ́nrán kan tó ń rìn káàkiri ní pé irú eléyìí kò ní jẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ ti àwọn, àti wípé ẹnikẹ́ni tí àwọn bá gbámú pé ó ń lọ́wọ́ sí irúfẹ́ ìwà yìí yóò fi mú rẹ̀ káta òfin, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ó wá rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe ohun tó yẹ kí wọ́n ṣe nípa ṣíṣe ìfi ọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni àwọn náà ṣe ìlérí pé àwọn yóò fi ọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́ ológun àti ẹ̀ṣọ́ ààbò mìíràn lórílẹ̀-èdè Nàìjíríà láti mú ìlọsíwájú bá orílẹ̀-èdè yìí.
Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Kano, Ibrahim Shekarau, òun ló ti pè fún ìfọwọ́sowọ́pọ̀ láàárín àwọn ìpínlẹ̀ 36 lórílẹ̀‐èdè Nàìjíríà láti mú àyípadà rere bá orílẹ̀‐èdè yìí àti láti yọ wọ́n kúrò nínú ìṣòro tí a wà lásìkò yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ níbi ètò kan èyí tí ó wáyé ní iléeṣẹ́ amóhùnmáwòrán kan lọ́jọ́ Ajé òní. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé òun lè ka àwọn ìpínlẹ̀ kan sí méjì mẹ́ta tí wọn kò fi ọwọ́ sowọ́pọ̀ láti máa bára wọn ṣe. Ó ní irú eléyìí ló máa mú ìfàsẹ́yìn bá ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ pé tí àwọn ìpínlẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan tó fi mọ́ àwọn ìpínlẹ̀ gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n bá lè fi ọwọ́ sowọ́pọ̀ ṣiṣẹ́ papọ̀, ohun mèremère àtàwọn ohun àyípadà ọ̀tun ni yóò dé bá orílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ wípé òun rí wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n la ìṣòro kankan já lásìkò yìí. Ìgbìmọ̀ iṣẹ́ ìwádìí tí wọ́n yàn tí àwọn ènìyàn tí wọ́n ń ṣọ́ ọgbà àtúnwàṣe lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ń rí sí ọ̀rọ̀ ẹnìkan tó ń pera rẹ̀ ní obìnrin tí ó sì jẹ́ ọkùnrin, Idris Okuneye, tí gbogbo èèyàn mọ̀ sí Bobrisky, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nípa ti èsì tí wọ́n mú bọ̀ lónìí wípé àwọn kò fi Bobrisky sínú ọgbà àtúnwàṣe ìta, pé gbogbo ìgbà oṣù 6 rẹ̀ tó lò lọ́gbà àtúnwàṣe ọ̀dọ̀ àwọn ló ti lò ó. Eléyìí ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ látàrí ọ̀rọ̀ awuyewuye kan tó ń lọ káàkiri wípé Bobrisky ni kò ṣe ẹ̀wọ̀n, wípé ìta ló ti lọ ṣe ẹ̀wọ̀n tirẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá jábọ̀ náà ní òní láti ọwọ́ àwọn ìgbìmọ̀ náà ni wọ́n ti sọ di mímọ̀ pé irọ́ tó jìnnà sí òtítọ́ wípé Bobrisky kò ṣe ẹ̀wọ̀n lọ́gbà àtúnwàṣe. Wọ́n sọ di mímọ̀ sí iwájú pé àwọn àǹfààní kan ni ó láǹfààní láti jẹ gẹ́gẹ́ bí ó ṣe rí ọkùnrin àti obìnrin tí ó ní lára. Wọ́n wá sọ di mímọ̀ sí iwájú wípé ìròyìn ẹlẹ́jẹ̀ yìí kọ́ ni àwọn ń gbájúmọ́ lásìkò yìí bí kò ṣe káwọn ṣe àṣeyọrí nípa ti iṣẹ́ ìwádìí náà. Ohun tí àwọn sì lè sọ lásìkò yìí ni pé Bobrisky òun ni ó ṣe ẹ̀wọ̀n oṣù 6 ní ọ̀dọ̀ àwọn. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn tí ń dọdẹ arákùnrin kan ẹni ọdún 48, Kadri Yusuf, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Aládò, látàrí pé wọ́n fi ẹ̀sùn kan kàn án wípé ó ń ṣe àwọn ọmọ rẹ̀ ní ìṣekúṣe nípa nínà wọ́n ní ìnàkúnà. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ni ó wáyé ní agbègbè Orílẹ̀ Agége ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé Yusuf yìí òun ló ti dá àpá lóríṣiríṣi sí ara àwọn ọmọ yìí tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 11 àti 13. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ló fẹjú kẹ̀kẹ́ nígbà tí olùkọ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ táwọn ọmọ náà lọ rí àwọn àpá kan lára àwọn ọmọ yìí. Eléyìí ló mú kí ó tọ iléeṣẹ́ ọlọ́pàá lọ tí wọ́n sì sọ di mímọ̀ wípé àwọn yóò gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lé lórí. Ẹni tí wọ́n ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, ló wá fi ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé àwọn ti gbọ́ sí ìṣẹ̀lẹ̀ náà àti wípé àwọn ti ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n, kódà àwọn ti ń dẹ ọdẹ arákùnrin yìí ní pé tí ọwọ́ bá bá àwọn yóò gbé ìgbésẹ̀ tó tọ́ lé lórí. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Israel ló ti fi ọjọ́ Ajé òní sọ di mímọ̀ wípé àwọn ti dàbàrú ètò àwọn ènìyàn tí wọ́n dàbí alamí láti ilẹ̀ mìíràn lórí orílẹ̀-èdè Israel. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn aráabí yìí ni wọ́n ń ṣe àkójọ ìròyìn kan láti gbẹ̀yìn wọlé sí inú iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Israel. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ láti ẹnu ẹ̀ṣọ́ ààbò abẹ́lé ti orílẹ̀-èdè náà àti iléeṣẹ́ ọlọ́pàá wípé àwọn ti ṣe àṣeyọrí láti dàbàrú èròǹgbà wọn láti wípé wọ́n gbàbọ̀dè fún orílẹ̀-èdè Israel. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé àwọn arábí yìí làwọn fura sí wípé wọ́n ní ọwọ́ orílẹ̀-èdè Iran nínú. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ti ṣe fi ọ̀rọ̀ náà léde nínú iṣẹ́ ìwádìí wọn tí wọ́n fi sínú àtẹ̀jáde. Wọ́n wá sọ di mímọ̀ wípé gbogbo àwọn arábí yìí tí wọ́n jẹ́ agbódegbà àti alamí fún àwọn orílẹ̀-èdè alátakò ni àwọn ti rí ọwọ́ tó. Lákòótán lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà Samuel Chukwueze ní ikọ̀ agbábọ́ọ̀lù Everton láti orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì ti nawọ́ sókè wípé ó ṣeéṣe kí àwọn ra agbábọ́ọ̀lù náà nínú oṣù kínní ọdún tí ó ń bọ̀. Samuel Chukwueze ni kò tí rí ògo rẹ̀ lò dáadáa nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan lẹ́yìn tó darapọ̀ mọ́ wọn láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Villarreal. Ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan ni wọ́n sì ń sọ di mímọ̀ Wòye bóyá wọn yóò ta agbábọ́ọ̀lù náà àbí kó tẹsẹ̀ dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí. Samuel Chukwueze ló gbá góòlù tí wọ́n fi ṣe àṣeyọrí wọlé kojú ikọ̀ agbábọ́ọ̀lù Udinese lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹgbọ́n kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Iléeṣẹ́ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fa ọwọ́ ẹni tí ń ṣe ẹ̀ṣọ́ ààbò sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sẹ́yìn. Iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kéde rẹ̀ nípa ṣíṣe ìkìlọ̀ fún àwọn ènìyàn tí wọ́n ń pariwo pé kí iléeṣẹ́ ọmọ ológun gbàjọba. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti pè fún ìfọwọ́sowọ́pọ̀ àwọn ìpínlẹ̀ 36 lórílẹ̀‐èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọgbà àtúnwàṣe ni wọ́n ti sọ di mímọ̀ wípé Bobrisky ni ó lo gbogbo ìgbésí ayé rẹ̀ tí wọ́n fi ní kó ṣẹ̀wọ̀n ní ọ̀dọ̀ wọn. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ni wọ́n ti ń dọdẹ arákùnrin kan látàrí bó ṣe na àwọn ọmọ rẹ̀ tó sì dápàá sí wọn lára. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè Israel ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti rí ọwọ́ tó àwọn afurasí alamí méje ní orílẹ̀-èdè náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Everton ni wọ́n ti nawọ́ sókè wípé ó ṣeéṣe kí àwọn ará agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Samuel Chukwueze. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.